A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Lónìí ni Ààrẹ Tinubu rọ àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ kí wọ́n ṣiṣẹ́ takuntakun láti mú èròńgbà rẹ̀ wá sí ìmúṣẹ tàbí kí wọ́n fi ìjọba rẹ̀ sílẹ̀. Tinubu sọ eléyìí níbi ìpàdé ọlọ́jọ́ mẹ́ta láàárín àwọn mínísítà, amúgbálẹ́gbẹ̀ẹ́, òṣìṣẹ́ ìjọba àti àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba tí wọ́n pe àkọlée rẹ̀ ní "Ṣíṣe àgbékalẹ̀ Ìjábọ̀ Ìgbé Ayé Ọ̀tun: Delivering on the Renewed Hope Agenda". Gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ ìròyìn NAN ṣe jábọ̀, Ààrẹ rán àwọn ìgbìmọ̀ rẹ̀ létí ojúṣe wọn láti sin ará ìlú tí wọ́n fi iṣẹ́ ìlú lé lọ́wọ́. Ó ṣe ìrántí ìléríi rẹ̀ láti yọ 50 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè kúrò nínú ìṣẹ́ bí ó ti sọ wípé ìṣẹ́ kìí ṣe ìtìjú ṣùgbọ́n kò ṣe é gbà mọ́ra, a sì gbọdọ̀ ti ọwọ́ọ rẹ̀ bọlẹ̀. Ààrẹ gba àwọn mínísítà rẹ̀ ní ìmọ̀ràn kí wọ́n bójútó iṣẹ́ wọn dáadáa kí wọ́n sì ṣe àgbékalẹ̀ èròńgbà rere nítorí ìjọba pinnu láti sọ orílẹ̀-èdè di ilẹ̀ ọlọ́rọ̀. Ààrẹ tẹ̀síwájú wípé Ọlọ́run bùkún fún orílẹ̀-èdè pẹ̀lú àwọn ọlọ́pọlọ pípé, ó sì jẹ́ orílẹ̀-èdè tí ó ní ọpọlọ jùlọ ní ilẹ̀ Áfíríkà. Bí Ààrẹ ṣe gba àwọn òṣìṣẹ́ wọ̀nyí ní ìyànjú láti má ṣe bẹ̀rù àti gbé ìgbésẹ̀, bákan náà ni ó kìlọ̀ fún wọn kí wọ́n má kọjú ìjà sí àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn, bí wọ́n bá ṣe àṣìṣe, ẹ sọ̀rọ̀ lé e lórí nítorí kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ààrẹ ní bí ó bá ṣe òun ni òun ṣe àṣìṣe, kí wọ́n tọ́ka rẹ̀ fún òun, òun á yanjúu rẹ̀, Ọlọ́run Ọba nìkan ni aláṣepé. Ó wá tẹnu mọ́ ọn wípé ojúṣe wọn ni láti ran òun lọ́wọ́, òun sì gbọdọ̀ ṣe àṣeyọrí dandan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Minna ti fi ọwọ́ọ ṣìkún òfin mú afurasí lórí ikú olùkọ́ ilé-ìwé gíga Federal University of Technology Minna, Dókítà Fúnmilọ́lá Adéfọlálù. Ìwádìí ọlọ́pàá ṣe àfihàn wípé ọmọ ọdún 14 ọmọ-ọ̀dọ̀ olóògbé yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Joy Afekafe pẹ̀lú àwọn ọmọ kíláàsì rẹ̀ ni ó ṣe ìkọlù sí olùkọ́ ilé-ìwé gíga. Àwọn ọmọ kíláàsì rẹ̀ tí orúkọ wọn ń jẹ́ Wallace àti Smart ni a gbọ́ wípé wọ́n ti na pápá bora. Nínú àtẹ̀jáde ní agbẹnusọ ọlọ́pàá Wàsíù Abíọ́dún ti ṣe àfihàn yìí lánàá ọjọ́ Ìṣẹ́gun. Ó fi kún un wípé ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti rí wọn mú. Ọjọ́ 10 oṣù kẹwàá ni àwọn ọ̀rẹ́ àti ará ìjọ ṣe àbẹ̀wò sí ilée Adéfọlálù ní agbègbèe Gbáìkó, ìpínlẹ̀ Minna. Bí wọ́n ṣe dé ilée rẹ̀ ni wọ́n bá a nínú àgbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú àpá ní gbogbo ara rẹ̀. Ikọ̀ ọlọ́pàá àgọ́ọ Bosso ṣe ìbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n rí ọ̀bẹ méjì tí ó kún fún ẹ̀jẹ̀ tí wọ́n fura wípé ó ṣeé ṣe kí ó jẹ́ wípé òun ni wọ́n fi pa olóògbé yìí. Lẹ́yìn èyí ni wọ́n gbé e dìgbàdìgbà lọ Ilé-ìwòsàn Ibrahim Babangida níbi tí dókítà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti di olóògbé. Nínú ìwádìí ni ọlọ́pàá ti fi ọwọ́ọ ṣìkún òfin lọ mú ọmọ-ọ̀dọ̀ ní 30 ọjọ́ oṣù kẹwàá láàárín aago 9 alẹ́ ní ilé kan tí ó wà ní agbègbèe Gbẹ̀gánù, ìpínlẹ̀ Minna. Àtẹ̀jáde náà ṣàlàyé síwájú sí i wípé níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní afurasí yìí ti jẹ́wọ́ wípé òun jẹ́ ọmọ-ọ̀dọ̀ olóògbé yìí fún ọ̀sẹ̀ mẹ́ta, àṣemáṣe ni ó jẹ́ kí ó lé òun dànù. Lẹ́yìn tí ó kúrò ní ó pàdé àwọn ọmọ kíláàsì rẹ̀ Wallace àti Smart, ó ṣàlàyé ìdojúkọ rẹ̀ fún wọn kí wọ́n tó gbìmọ̀-pọ̀ láti ṣe ìkọlù sí olùkọ́ ní ilée rẹ̀. Afekafe ní àwọn lọ sí ilé olóògbé yìí ní ọjọ́ 28 oṣù kẹwàá láàárín aago 4 ìrọ̀lẹ́ pẹ̀lú alùpùpù. Bí wọ́n ti wọlé ní Smart àti Wallace jàn án ní ìjókòó lórí. Wallace yọ ọ̀bẹ síta fi gún un nígbà tí Smart wọ ilé ìdáná lọ mú ọ̀bẹ tí ó fi gún un lóríṣiríṣi ọ̀nà. Lẹ́yìn èyí ni wọ́n mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ọ rẹ̀ àti laptop kí wọ́n tó wá yọ bátìrì inú ọkọ̀ọ rẹ̀ sálọ. Láfikún, iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn yóò fi afẹ̀sùnkàn ránṣẹ́ sí ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn fún ìtẹ̀síwájú ìwádìí, ṣùgbọ́n akitiyan ń lọ lọ́wọ́ láti rí àwọn tó kù mú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó fìkàlẹ̀ sí ìlú Àbújá ti jáwèé gbélé ẹ̀ fún gómìnà àná fún ìpínlẹ̀ Benue, Gabriel Suswam kúrò ní ilé aṣòfin. Nínú ìdájọ́ ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta ni wọ́n ti sọ wípé Suswam kì í ṣe ojúlówó olúborí nínú ìdìbò àríwá gúúsù tí ó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ní ìpínlẹ̀ Benue. Wọ́n da ìdájọ́ ilé ẹjọ́ Tribunal nù tí ó ṣe ìdápadà Suswam láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) sí ilé ìgbìmọ̀ lẹ́yìn tí ó fagilé àṣeyọrí èsì ìdìbò Emmanuel Udende láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Gẹ́gẹ́ bí ìdájọ́ ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn, wọ́n ní ilé ẹjọ́ Tribunal kò ṣe àgbéyẹ̀wò ẹ̀rí iwájúu wọn dáadáa kí wọ́n tó fẹnukò lórí ìdájọ́ ẹ̀sùn tí Suswam pè tako àṣeyọrí Udende. Lẹ́yìn èyí ni ilé ẹjọ́ rí kókó ọ̀rọ̀ nínú ẹ̀sùn kòtẹ́milọ́rùn tí ọmọ ẹgbẹ́ òṣèlú APC pè. Fún ìdí èyí ni wọ́n fi gbá ìdájọ́ ilé ẹjọ́ Tribunal sí ẹ̀gbẹ́ kan. Bí a kò bá gbàgbé wípé àjọ elétò ìdìbò INEC ni ó kéde Udende gẹ́gẹ́ bí olúborí nínú ìdìbò sínátọ̀ lẹ́yìn tí ó kó ìbò 135,573 tako Sínátọ̀ Suswam tí ó ní 112,231. Ìbò yìí kò tẹ́ Suswam lọ́rùn ni ó ṣe gba ilé ẹjọ́ Tribunal lọ pẹ̀lú ẹ̀sùn wípé wọ́n ṣe àpọ̀jù ìbò, màgòmágó ìbò àti ayédèrú ìbò. Nínú ìdájọ́ ilé ẹjọ́ Tribunal ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni wọ́n ṣe àwọn ẹ̀sùn wọ̀nyí ní ìjọba ìbílẹ̀ márùn-ún nínú méje tí ó wà ní agbègbè. Tribunal wá fagilé 51,895 ìbò fún Udende, bákan náà ni ó fagilé 21,229 fún Suswam. Lẹ́yìn gbogbo ìṣirò àti àyọkúrò ní Suswam ní 90,590 nígbà tí Udende ní 82,699 ìbò. Èyí ló mú kí ìdájọ́ tí adájọ́ Orie Zik Ikeoha darí dá àre fún Suswam kí ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó wá dá a padà fún Udende lónìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ òṣìṣẹ́ NLC àti àjọ olókoòwò TUC ti bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe fi ọwọ́ọ ṣìkún òfin mú ààrẹ àjọ òṣìṣẹ́ Joe Ajaero. Ìròyìn jábọ̀ wípé lónìí ni ikọ̀ ọlọ́pàá tó dìhámọ́ra ogun gbé Ajaero lọ níbi ìfẹ̀hónúhàn tó ń wáyé ní ìpínlẹ̀ Imo. Nínú àtẹ̀jáde alápapọ̀ tí Akọ̀wé NLC Emmanuel Ugboaja àti Akọ̀wé TUC Nuhu Toro bu ọwọ́ lù ni wọ́n ti ṣàlàyé wípé wọ́n di Ajaero bí ẹrù ìfọ̀yín jù ú sínú ọkọ̀ ọlọ́pàá kí wọ́n tó wà á lọ sí ibi tí ẹnìkankan kò mọ̀. Àwọn àjọ yìí wá sọ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn láti gbáradì fún ìyanṣẹ́lódì oníkíákíá jákèjádò orílẹ̀-èdè bí wọn kò bá yọ̀ǹda ààrẹ kí ilẹ̀ òní tó ṣú. Àtẹ̀jáde náà kà wípé bí àwọn òṣìṣẹ́ ṣe kórajọ láti fi ẹ̀hónúu wọn hàn lórí ìtàpá sí òfin àti fífi ẹ̀tọ́ ọmọnìyàn dun àwọn òṣìṣẹ́ láàárín ìpínlẹ̀ ní ìjọba kọjú ìjà sí àwọn òṣìṣẹ́. Síwájú àkókò yìí ni a gbọ́ wípé àwọn ọlọ́pàá gbìyànjú àti tú àwọn òṣìṣẹ́ ká bí wọ́n ṣe ń kórajọ láti ṣe ìfẹ̀hónúhàn ní olú iléeṣẹ́ wọn. Lẹ́yìn èyí ni àwọn jàndùkú tí wọ́n gẹ̀gùn sínú ọkọ̀ọ Hilux àti Toyota ṣe ìkọlù sí ìwọ̀nba àwọn òṣìṣẹ́ tí wọ́n kóra jọ. Bí wọ́n ṣe ń ba ọkọ̀ jẹ́ ni wọ́n ń gún àwọn mìíràn tí wọ́n sì tún já báàgì àti àpamọ́wọ́ gbà lọ́wọ́ àwọn mìíràn pẹ̀lú agídí. Nínú rògbòdìyàn yìí ni ààrẹ òṣìṣẹ́ Joe Ajaero dé láti bá àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí adarí kí àwọn ọlọ́pàá tó gídíi rẹ̀ sínú ọkọ̀ wà á lọ. Ohun tí a gbọ́ ni wípé àwọn ọlọ́pàá tí wọ́n wà pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà lórí àkànṣe iṣẹ́, Ọ̀gbẹ́ni Chinaza Nwaneri daríi Tarpe àti Nwaneri láti ju Ajaero lẹ́sẹ̀ẹ́ lórí àti ara, wọ́ ọ nílẹ̀ tuurutu níṣojú àwọn ọlọ́pàá kí wọ́n tó wà á lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti ṣàlàyé lórí ìkọlù tí ó wáyé sí Gómìnà Siminalayi Fubara níbi ìfẹ̀hónúhàn ọjọ́ Ajé ní ilé ìgbìmọ̀ ìlú Port Harcourt. Ọlọ́pàá ní àwọn kò mọ̀ọ́mọ̀ ṣe ìkọlù sí gómìnà, àwọn kàn fẹ́ lé àwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn sẹ́yìn ni kí wọ́n Kí wọ́n má baà dá wàhálà sílẹ̀, pàápàá jùlọ kí ààbò lè wà fún gómìnà. Nínú àtẹ̀jáde ní agbẹnusọ ikọ̀ ọlọ́pàá Grace Iringe-Koko ti ṣàlàyé lónìí wípé lẹ́yìn tí àwọn gba ìpè lórí bí àwọn kan tí wọ́n dìhámọ́ra ogun ṣe fẹ́ dá wàhálà sílẹ̀ ní ìlú Port Harcourt, pàápàá jùlọ ní ilé ìgbìmọ̀ ní ọjọ́ Ajé 30 oṣù kẹwàá, láì gbàgbé ìjàm̀bá tí ó wáyé ní ó ku ọ̀la tí àwọn sì ń ṣe ìwádìí rẹ̀ lọ́wọ́, ni Kọmíṣánná Ọlọ́pàá ṣe fi ọlọ́pàá tó dìhámọ́ra ogun ránṣẹ́ sí agbègbè yìí láti lè dẹ́kun àwọn jàndùkú, kí wọ́n sì rí i dájú wípé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá ní àyíká àti agbègbè ilé ìgbìmọ̀. Ní ẹnu ibodè ilé ìgbìmọ̀ ni wọ́n ti ṣàkíyèsí ogunlọ́gọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbé ìgbésẹ̀ tí ó ṣeé ṣe kí ó dá wàhálà sílẹ̀, èyí ló mú kí ọlọ́pàá yìnbọn sókè fọ́nká tajútajú láti lè tú wọn ká. Wọ́n ní lẹ́yìn èyí ni àwọn tún ṣàkíyèsí ìpéjọpọ̀ àwọn ọ̀dọ́ tínú ń bí nítòsí ilé ìgbìmọ̀. Ọlọ́pàá ṣe ìkọlù sí wọn kí wọ́n tó wá rí i wípé Gómìnà Fubara wà láàárín wọn. Wọ́n ní ìyàlẹ́nu ńlá ni èyí jẹ́ láti rí gómìnà nítorí ẹnìkankan kò bù wọ́n gbọ́ wípé gómìnà ń bọ̀, ó sì jẹ́ ojúṣe ọlọ́pàá láti tẹ̀lé gómìnà pèsè ààbò tó péye pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lọ́wọ́ ní ìgbà náà. Síwájú àkókò yìí ni ìròyìn jábọ̀ wípé ọlọ́pàá yìnbọn àti tajútajú sí gómìnà pẹ̀lú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nígbà tí ó fẹ́ lọ ṣe àbẹ̀wò sí ilé ìgbìmọ̀ tí wọ́n dáná sun látàrí awuyewuye tí ó wáyé láàárín àwọn aṣòfin. Ṣùgbọ́n gómìnà fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá wípé wọ́n dojú ìbọn sí òun láàárín fàákájàá tó ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìròyìn tó ń dé sétíìgbọ́ jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC) Joe Ajaero ni wọ́n ti gbé dìgbàdìgbà re ilé-ìwòsàn ìjọba ìlú Owerri Federal Medical Centre (FMC) níbi tí ó ti ń gba ìtọ́jú. Agbẹnusọ ẹgbẹ́ NLC Benson Upah ni ó sọ eléyìí di mímọ̀ wípé ojú ọ̀tún Ajaero ti pàdé pátápátá. Ìròyìn jábọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ tí wọ́n dìhámọ́ra ogun wọ́ Ajaero kúrò ní ibi ìfẹ̀hónúhàn tí ó wáyé lónìí ní ìpínlẹ̀ Imo. Agbẹnusọ tẹ̀síwájú wípé lẹ́yìn tí wọ́n gbé Ajaero kúrò ní ibi ìfẹ̀hónúhàn ni wọ́n bò ó lójú, fi ìyà jẹ ẹ́ dáadáa, gba owó, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn ohun èlò mìíràn ní ọwọ́ọ rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.